Àǹtí Bílíkì, ẹ má dẹ̀ wé bẹ́ẹ̀ mọ́. Ẹ má dẹ̀ wé bẹ́ẹ̀ mọ́. Pé mi ò lè wé Yorùbá yẹn, ẹ má dẹ̀ wé bẹ́ẹ̀ mọ́.
You are a failure. You are a failure.
Báwo lẹ ṣe máa sọ fún mi pé mi ò lè wé Yorùbá? Ẹ má dẹ̀ wé bẹ́ẹ̀ mọ́, Àǹtí Bílíkì. Ẹ wo, mi ò bá ti ń wá. Ẹ̀yin lẹ́ ẹ ibà mi Olúmọ̀rú, Olúmọ̀rú. Ẹni mo gbé yàn gidigidi yẹn pátá porogodo. Ìdẹ́kulí gbọ́, lúwẹ̀ ní kókó, dẹ́kulá gbọ́, gbogbo ẹ̀ka wẹ́nu gbùlùgbùlù. Fún ọdún ọba, ọdún ọba Olúmọ̀rú. Ìyá àti retí àtijọ́ kínní yìí, ó mà ti wọlé wẹ́rẹ́ o.
Ó pọ̀.
Ó pọ̀ yẹ́yẹ́.
Ẹ ó wọlé gidigidi yẹn. Wọlé gidigidi yẹn wálé iná Sátidé yẹn wà yìí, 26 March 2022. Wọn mi aṣọ ọdún ọba náà yìí o. Ẹ Olúmọ̀rú ti Mòrú. Wọn wọlé wẹ́ gidigidi yẹn, ẹ bá mi yé ìlú òyìnbó. Àtẹ̀yẹ yé mi yé ìlú òyìnbó. Ẹ̀yẹ bá mi yé Kaduna, yé Kano, yé Èkó. Ẹ gẹ́gẹ́ bó pátápátá gẹ́gẹ́ bá kalẹ̀ sí. Ẹ ibà mi Olúmọ̀rú ti Mòrú. Ibà mi Olúwarótìmí Ọbámúwàgún. Èdè gẹ́gẹ́gẹ́ yẹn wálé. Dàgbọ́sọ náà yìí lùyàn. Torí ọdún náà yìí, wàá fata sí o. Wàá fi yọ̀ sí o. Ẹ máa jẹ́ àkàlẹ̀ síbẹ̀. Àyà yàn bí ọbẹ̀ ṣẹ́. Ẹ̀kẹ́ ẹ bá jọ ọbẹ̀ ṣẹ́ rí, ẹ máa fọ ọbẹ̀ ṣẹ́ ká yàn. Ẹ á yàn bí pàpàlà. Torí náà, ìwé náà gidigidi yẹn o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá kalẹ̀ sí, ẹ̀yẹ ká wa lí, ẹ̀yẹ ká wa Mòrú. Kí bá di Sátidé yìí wà yìí, 26. Àmì aṣọ ọdún ọba o. Àǹtí Bílíkì, mi ò bá ti ń wá lónìí. Ẹ mi ò bá ti ń wá lónìí. Ẹ ń sọ fún mi pé mi ò lè wé Yorùbá.